Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa o.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run tòní.
Today's sermon,
Ọlọ́run fẹ́ ká mọ àwọn nǹkan kan dájú
God wants us to know some certain things
tó lè pè á sí àkíyèsí ayé wa.
that might lead us to take note of our life.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Shall be well with us.
Nínú ẹ̀kọ́ Ọlọ́run tí a kà lóòrọ̀ yìí,
In the Bible lesson we read this morning,
ìyẹn ìwé Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20.
The book of Judges, chapter 16, verse 18 to 20.
Tọ́ka báyìí pé nígbà tí Dẹ̀lílà rí pé ó sọ gbogbo ọkàn rẹ̀ fún un, ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Filistini wípé, ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí, nítorí pé tí ó sọ gbogbo ọkàn rẹ̀ fún mi. Nígbà náà ni àwọn ìjòyè Filistini wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì mú owó ní ọwọ́ wọn, ó sì mú kí ó sùn ní eékún rẹ̀. Ó sì pe ọkùnrin kan, ó sì mú kí ó fá ìdí irun méjèèjì orí rẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí gbá lójú, agbára rẹ̀ sì ti lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Òun sì wí pé, àwọn Filistini dé Sámsónì, ó sì jí kúrò ní ojú oorun rẹ̀. Ó sì wí pé, èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú, kí èmi kí ó sì gbọn ara mi. Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ òun. May God bless his word.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Kí ni mo fẹ́ kó di mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run tòní?
What I want you to take note in today's word,
Mo fẹ́ ká dáńtí ń jẹ́ àwọn nǹkan aba àyànmọ́ jẹ́.
Destiny destroyers.
That is destiny destroyer.
Àwọn nǹkan tí ń ba àyànmọ́ jẹ́ nínú ènìyàn.
Àwọn nǹkan tí ń ba àyànmọ́ yẹ pé àwọn aba àyànmọ́ jẹ́, destiny destroyer. Kí ni à ń pè ní àyànmọ́?
What is destiny?
Àyànmọ́ jẹ́ ohun tí a ti yàn láti ọ̀run wá.
It is well, what we unavoidable things that will happen to us.
Tí kò lè ṣaláìṣẹ nínú ayé ènìyàn nígbà tá a bá dénú ayé yìí.
Unavoidable things that will happen to you when you get to the life, to the world.
Kò lè ṣaláìmọ́ṣẹ.
It must happen even in the future.
A ti yàn látọ̀run wá ni o.
It is ordained from heaven.
Ṣùgbọ́n kò lè ṣaláìmọ́ṣẹ nígbà tá a bá dénú ayé yìí.
It must happen when we get to the world.
Ẹ gbọ́, ọmọ ènìyàn nígbà tí ń bọ̀ nílé ayé.
When a man is coming to the world,
Àtọ̀run ló ti yan tí ó jẹ́ nínú ayé, àtọ̀run ló ti yàn.
You have already chosen what you want to become from heaven.
Ṣùgbọ́n gbà tá a dénú ayé yìí.
But when you get to the world,
Ìyẹn ni pé tí èèyàn jẹ́ àtọ̀run ló ti yàn. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ dénú ayé yìí, ó ní àwọn aba àyànmọ́ jẹ́ ní wọ́n ba àyànmọ́ yìí jẹ́.
Some destiny destroyers have destroyed some people's destiny.
Kọ́mọ́ bàdá wípé agbágbá kan sọ ìtàn lórí lásán.
So as not to look as if we are just telling a story.
A sọ̀rọ̀ lórí àwọn èèyàn bíi mẹ́rin kan nínú Bíbélì tí àkókò bá gbà wá.
We are going to cite four examples from the Bible.
Tó ṣe wípé ńgbà tí wọ́n ń bọ̀ láyé,
When they were coming to the world,
Ọlọ́run mú kí wọ́n yàn dáadáa ṣùgbọ́n dénú ayé nípasẹ̀ ìkan àbí èkejì tàbí àìkíyèsára.
they chose a very good destiny. But due to one thing or the other,
Ntí wọ́n yàn lọ́run yẹn ó wá bàjẹ́ nínú ayé.
that which they have chosen was destroyed when they get to the world. When they got to the world.
Ẹni ẹ̀kíní tá àkọ́kọ́ mú nínú Bíbélì.
The first person we are going to cite an example of,
Ó ní wòlíì Élì.
Prophet Eli.
Wòlíì Élì jẹ́ wòlíì àkọ́kọ́ ní ilẹ̀ Ísírẹ́lì.
Is the first prophet in the land of Israel.
A sì ti kọ́ wípé ìran rẹ̀ ní ó máa jẹ́ wòlíì ní ilẹ̀ Ísírẹ́lì ńgbà náà lọ́hùn.
And it is said that his generation will be prophet in the land of Israel.
Ṣùgbọ́n nígbà àìkíyèsára,
But because of you are not being careful enough,
àyànmọ́ yìí ó bàjẹ́ níṣẹ́jú ẹ̀.
that destiny was destroyed in his presence.
Torí wọ́n ti kọ́ wípé ìran rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ ni yóò máa jẹ́ wòlíì lé àwọn èèyàn Ọlọ́run lórí ìgbà yìí.
Because it was written that his generation will continue to be prophets.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Tá a bá lọ sínú ìwé Sámúẹ́lì Kìíní.
Let's look at the book of First Samuel chapter 2
orí 2 láti ẹsẹ̀ 27 sí 36.
from verse 27 to 36.
Ètò à ń sọ yìí ó wà ń bẹ̀.
It's there in the
Torí àkókò wa ni ò ní jẹ́ ká kà, ẹ jẹ́ ká lọ́ọ́ kà nílé.
We can read it afterwards.
Ẹ rí bí àwọn ọmọ Élì,
The children of Eli,
wọ́n jẹ́ ọmọ Bẹ́líálì.
They are the Belial children.
Hófínì and Phineas, ọmọ rẹ̀ méjèèjì.
His two children.
Ẹ ń bá jẹ́ olùkà Bíbélì.
If you read your Bible very well,
Wọ́n ní ní ẹnu ọ̀nà àgọ́, ìyẹn ni pé ẹnu ọ̀nà léèsìn, ẹnu ọ̀nà sínágọ́gù, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣèṣekúṣe pẹ̀lú àwọn obìnrin.
They fornicate with women at the entrance of the synagogue.
Ìyẹn nìkan kọ́.
Not only that,
Ẹbọ tí wọ́n bá gbé wá,
whatever sacrifice that was brought,
àwọn ni àkọ́kọ́ tọ̀ wò. Àwọn àgbààgbà wà ń bẹ̀ o.
They will be the first person to have a taste.
Wọ́n ní kinní kan bíi gàgà báyìí ní ẹbí máa ṣe, àní ọmọ select.
They have what they will use to select, something like a fork to select what To select it then.
Ni ọmọ tọ̀ wò nígbà náà lọ́hùn. Wọ́n ń tira dáadáa níwájú Olúwa.
They were doing rubbish in the presence of God.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Tá a bá ka ìtàn yẹn dáadáa, ẹ rí i pé ọjọ́ kan náà náà méjèèjì ní ẹ kú.
If you read that Bible passage very well, you will understand better.
Bàbá wọn tó náà tó wá jẹ́
Their father,
tó náà tó jẹ́ wòlíì.
Their father that is the prophet,
Ìgbà tó gbọ́ pé wọ́n gba àpótí ẹ̀rí,
when he heard that they took the ark,
àwọn ọ̀tá ti gbà lọ.
that the enemy have taken it away.
Nígbà náà lọ nínú ìtàn.
In the story then, the Bible says,
Bíbélì wípé òun náà, ìyẹn ni pé lógèdèǹgbé ọjọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, orí ìjókòó tó wà náà, ibẹ̀ náà ló kú sí.
He died on a spot.
Àwa ké ìran wọn kúrò nínú ìran àwọn wòlíì ní ilẹ̀ Ísírẹ́lì gbà náà lọ́hùn. Níwọ̀n tó ṣe pé àyànmọ́ wọn ni wípé kí wọ́n jẹ́ wòlíì, kí wọ́n jẹ́ àlùfáà
Their destiny is to be a prophet In the land of Israel.
nílẹ̀ Ísírẹ́lì. Ẹnì kejì mo tún fẹ́ mẹ́nubà.
The second person I'm talking about,
Ó ní Gèhásì.
Gehazi,
Gèhásì jẹ́ ọmọlẹ́yìn Èlíṣà.
Is a child, a servant of Elisha.
Ibi ẹ̀ ti rí eléyìí, Second King chapter 5 ni, ẹ kà dáadáa, àárí tàn yẹn.
Go to Second Kings chapter 5.
Kí ló ṣẹlẹ̀ sí Gèhásì?
What happened to Gehazi?
Iṣẹ́ àmì àṣẹ ìyanu ti ọwọ́ òun àti ọ̀gá rẹ̀ tó jẹ́ Èlíṣà ṣe.
He used to, his prophet Elisha used to perform wonders
Torí pé Námánì olórí ogun Síríà, ó wà nínú àìsàn.
Because the head of the Syrian Naaman was in a sickness.
So wọ́n wá wá sọ́dọ̀ Èlíṣà.
They came to Elisha
Ó dẹ̀ gba ìmúláradá.
And he was healed.
Tá a bá ka Second King chapter 5 yẹn, á mọ ìtàn yẹn dáadáa.
If you go through that Bible passage, you will understand.
Lẹ́yìn ìgbà tó gba ìmúláradá tán,
After he was healed,
olórí ogun sí àtàǹpẹ̀ Námánì,
the servant Naaman,
ó wá ṣetán láti fún ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀bùn.
He was ready to bless the man of God.
Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ Èlíṣà wá sọ fún mi pé kò kí àkì í sí àkókò láti gba ẹ̀bùn rẹ̀, pé kò nílò ẹ̀bùn rẹ̀.
Elisha said, "This is not the time to receive gift. I don't need your gift.
Kó máa kó ẹ̀bùn rẹ̀ lọ.
You can go with your gifts."
Bí Námánì bó ṣe kó ẹ̀bùn rẹ̀ bó ṣe lọ nìyẹn.
Naaman went with his gifts.
Ṣùgbọ́n Gèhásì ó rònú ara rẹ̀
But Gehazi thought in his mind, because of his covetousness,
torí ojú kòkòrò. Ó wá lọ pàdé Námánì wípé ọ̀gá ń tó ràn padà pé kó gba ẹ̀bùn wá.
He went back to meet Naaman that my boss said I should collect that gift.
Námánì ò sì ṣe mẹ́rin, kò ṣe méjì.
And Naaman did not even bother.
Ó kó ẹ̀bùn náà fún un.
He gave him all the gifts.
Ìgbà tó kó fún un, ó lọ kó pamọ́ ńgbà tó délé.
He went to hide it.
Wòlíì dẹ̀rẹ́ òun ti rí pé ọ̀dọ̀ gba ẹ̀bùn.
The prophet already knows what is happening.
Ó wá ń bi léèrè wípé ńbo ló ti ń bọ̀.
He asked him that, "Where are you coming from?"
Ó wá ń ṣàwáwí
He's now finding an excuse.
níwájú ọ̀gá rẹ̀ tó jẹ́ Èlíṣà.
Finding excuses.
Ibi tí Èlíṣà ti gégùn fún un ní pé irú ọmọ àti ìyẹn ni pé ẹ̀tẹ̀ tó jáde lára Námánì, ó ní yọ́ lẹ̀ mọ́ irú ọmọ rẹ̀.
That is when Elisha cursed him
Yọ́ lẹ̀ mọ́ àti irú ọmọ rẹ̀.
that your generation will be lepers.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹ̀tẹ̀ lẹ̀ mọ́.
Immediately the leprosy it afflict him.
Àwa lè gbọ́ orúkọ Gèhásì mọ́ nínú Bíbélì
His name was not heard again ever since then.
látìgbà náà lọ. Bóyá òun ní ìbá jẹ́ arọ́pò Èlíṣà ńgbà tí Èlíṣà lọ ńgbà náà.
Maybe he will be the one that would have taken over after Elisha.
Ṣùgbọ́n nítorí ojú kòkòrò,
But because of covetousness, that is destiny that he has already chosen from heaven, It was destroyed.
àyànmọ́ tó yàn lọ́run, ó ba àyànmọ́ yìí jẹ́. Bí tiẹ̀ ṣe lọ nìyẹn.
That is how his own went.
Ẹnì kẹta tí mo tún fẹ́ mẹ́nu bà, òun ni Rúbẹ́nì.
The third person, Reuben.
Rúbẹ́nì jẹ́ àkọ́bí Jákọ́bù.
Reuben is the firstborn of Jacob.
A rí eléyìí nínú Genesis 49.
You see it in the book of Genesis.
Ẹ jẹ́ á lọ ka ìtàn yìí dáadáa ńbẹ̀.
Let's go and read it very well.
Torí àkókò wa ni ò ní jẹ́ á kà á.
Because of our time, we are not going to read through.
Àwọn tá a bá jẹ́ nǹkan bẹ́ẹ̀lì, ẹ jẹ́ á lọ kà á.
Let's go and read it when we get home.
Rúbẹ́nì bà àyànmọ́ rẹ̀ jẹ́.
He destroyed his destiny
Nítorí pé ó gorí àkéte bàbá rẹ̀.
because he slept with his father's wife.
Níbo ló ti gorí àkéte bàbá rẹ̀?
How?
A rí inú Genesis 35
In the book of that chapter 35, Genesis 35, verse 22.
verse 22. Ibi tí bàbá rẹ̀ ti gégùn fún nìyẹn.
That was where his father caused lay a curse on him.
Praise the Lord.
Hallelujah.
Ìgbà tí bàbá rẹ̀ fẹ́ gégùn fún un, tí ń dọjú ogbó lọ,
When the father wanted to curse him and he's getting old,
àwọn ọmọ Jákọ́bù,
the children of Jacob,
ó pe gbogbo wọn sọ́dọ̀ pé kó wọ́n sọ ohun tí ó ṣẹlẹ̀ fún ẹ lẹ́yìn ọ̀la.
he called all his 12 sons.
Ẹ mọ̀ pé Rúbẹ́nì ni àkọ́bí rẹ̀.
You know Reuben is the firstborn.
Ó wá pe Rúbẹ́nì, ó ní Rúbẹ́nì.
He said, "Reuben, you are my firstborn."
Ó ní ìwọ ni àkọ́bí mi. Títayọ ọlá, ẹni rúrú bí omi.
The time You are what you are.
Ó bẹ̀rẹ̀ sí ní kì í.
He was exalting him.
Ó bẹ̀rẹ̀ sí ní kì í.
He was exalting him.
Wípé ìwọ ni agbára àwọn.
You are my power.
Ṣùgbọ́n gbà tí ó yí padà, ó pè ní títayọ ní lónìí láti olóòní lè tayọ mọ́.
By the time he returned back, as from today, you will not be the head.
Bó ṣe gégùn fún un ni pé olóòní yóò máa ṣẹ́rú gbogbo àwọn àbúrò rẹ̀.
That was That was how he lay.
Kí ni ń tó fà á?
What is the cause?
Torí pé ó gorí àkéte bàbá rẹ̀.
Because he slept with his father's wife.
Bó ṣe ba àyànmọ́ tiẹ̀ jẹ́ nìyẹn.
That is how he destroyed his own destiny.
Lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin àkọ́bí tá a wà níbí, lórúkọ Jésù, àyànmọ́ wa ò ní bàjẹ́.
Amen.
Mo ní àyànmọ́ wa ò ní bàjẹ́.
Amen.
Tá a bá rí ègúnkégùn kan tí ń ja àkọ́bí
If there's any cause that is afflicting firstborn
nínú ìdílé wa, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yóò máa parẹ́ bẹ́ẹ̀ lórí wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Tá a bá délé, ẹ jẹ́ á lọ kà á.
We can read that when we get home because of our time.
Torí àkókò wa ni. Ẹnìkan ní mo ní fẹ́ sọ̀rọ̀ rẹ̀.
The fourth person,
Òun níbi tá a ti lọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrọ̀ yìí.
that is where we read the Bible lesson this morning.
Òun ni Sámsónì.
Samson.
Sámsónì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, Násìrì Ọlọ́run ni.
Samson was a Nazarite of God that was chosen from heaven
Tí a yàn láti ọ̀run wá. Tó sì ní àyànmọ́ dáadáa.
and he had a great destiny.
Bó ní ó gba àwọn èèyàn rẹ̀ là lọ́wọ́ àwọn ọ̀tá.
He will be the one to save his people from enemy.
Bó ní ó gba àwọn èèyàn rẹ̀ là lọ́wọ́ àwọn ọ̀tá.
He's going to save his people from enemy.
Ṣùgbọ́n nítorí
But because
nítorí ojú kòkòrò tàbí àìlè ìmáradúró,
because he cannot hold on to himself,
ó wá lọ fẹ́ àjòjì obìnrin.
he went to marry a strange woman.
Kì í tún wá ṣàjòjì obìnrin nìkan ló fẹ́.
Not only a strange woman,
Ó lọ fẹ́ aṣẹ́wó
he married to an harlot,
ní òkèèrè.
Far place.
Eléyìí ló jẹ́ kí àyànmọ́ rẹ̀ kó forí sánpọ́n.
That is why his destiny was destroyed.
Eléyìí ló fún ọ̀tá láàyè láti mú un.
That is how the enemy were able to capture him.
Gbogbo wa náà la mọ ìtàn yìí.
We all know this story.
Lórúkọ Jésù Kristi, yóò dáa fún wa o.
Shall be well with us.
Ẹ jẹ́ ká lọ́ọ́ kà nínú Judges 16.
Let's go and read that in the book of Judges, chapter 15.
16, I mean, láti 16, 17, 18 ní chapter yẹn.
To 20.
Tá a bá fẹ́ mọ̀ tán yẹn, ẹ jẹ́ á lọ́ọ́ kà á.
Let's go and read it.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Gbogbo wa lórúkọ Jésù Kristi, àyànmọ́ wa kò ní bàjẹ́ lójú wa.
Amen.
Kí wá ní àwọn nǹkan tí ń ba àyànmọ́ jẹ́ nínú ayé ènìyàn?
What are the things that can destroy one's destiny?
Òun ni a máa mẹ́nu bà ní sísẹ̀ntẹ̀lé yìí.
We are going to talk about things that can destroy one's destiny.
Ìkànnì tí mo fẹ́ mẹ́nu bà.
First one,
Òun ní ìwà èrí tá a mọ̀ sí àgbèrè tàbí panṣágà.
Sexual immorality.
Ìyẹn ní ìwà èrí, ìyẹn ní kéèyàn máa ní ìbálòpọ̀ tí ò yẹ.
Sexual immorality.
Ìwà àgbèrè tàbí panṣágà.
Fornication or adultery.
Kí là ń pè ní àgbèrè? Kí là ń pè ní panṣágà?
What is fornication? What is adultery?
Ìyẹn ni pé ọ̀dọ́ ọmọkùnrin tí ò tí ì lọ sílé ọkọ, wọn ò tí ì fà ọ́ fọ́kọ, òun náà tẹ́ra álẹ̀ fún boyfriend.
Fornication is when you are not married and you are sleeping with a man.
Ó wá sọ̀rọ̀ rẹ di kárí ilé.
You have turned yourself to everywhere.
Òun pín ara rẹ káàkiri.
You are distributing your body.
Ìwà àgbèrè.
That is fornication.
Ìyẹn ni pé wọ́n ń bọ́ ní ìbálòpọ̀ tí ò yẹ, tí ò tọ̀nà.
You are having sexual immorality with men.
Ó lè ba àyànmọ́ jẹ́.
It can destroy one's destiny.
Fún àpẹẹrẹ, ọmọbìnrin tí ò ti ju bí ọdún 12, 13 lọ,
For example, like a 12 to 13 year old lady
tó wà bí secondary school,
And she was still in secondary school.
Tọ́lọ́run dẹ̀ ti yàn pé ọmọ ológo ní ọ̀jẹ̀.
And God has chosen her to be a glorious child.
Tọ́lọ́run ti yàn yí pé òun ni ó gbé ìdílé rẹ̀ tí ó gbé ga ní ọjọ́ iwájú.
God said she will be the one that will lift his family's lineage.
Tí wàá lọ tẹ́ra lẹ̀ fún boyfriend.
She's now having different sexual immorality with men.
Tí ẹ ń lọ bá ṣèṣekúṣe.
They're having sexual immorality with each other.
Ẹgbọ́n tí wọ́n ẹni bẹ́ẹ̀ tó bá lọ gba oyún.
If such person got pregnant,
Tó ṣe pé ẹni tó lóyún fún gan bọ́yọ́ ọmọ gáràjì ló lọ lóyún fún.
maybe it's one of the touts that she got pregnant for.
Tó ṣe pé àwọn ọmọ tí ò níran tí ò ní kẹ́ni lọ́lọ́ lóyún fún.
So the children that don't even have any relation.
Ẹgbọ́n sẹ́rú ẹni bẹ́ẹ̀ sí àyànmọ́ rẹ̀ ṣé kò ti farapa?
Hasn't that lady destiny been destroyed?
Ntí Ọlọ́run ní fún un wípé àtọ́lọ́run ní fún un rí àgbà pé ókè o, nǹkan báyìí ló ṣe kọ́lọ́hún tó lè mú àyànmọ́ ṣẹ. Ẹ gbọ́, sẹ́rú ọmọ bẹ́ẹ̀ tí ìbá ṣe pọ́ lọ́n bá síjú àánú wò sáyànmọ́ yẹn ò lè farapa ń bẹ̀ yẹn?
Hasn't that destiny been destroyed?
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Eléyìí náà, eléyìí fáwọn tá a tún jẹ́ abilékọ gan.
So also for we that are married,
Ìwà panṣágà.
Adultery.
Èyí ẹni pé obìnrin tàbí ọkùnrin tó ti láya ńlé tó tún ní boyfriend níta tàbí tó tún ní woman friend níta.
Married man or married woman having an affair outside marriage.
Ìwà panṣágà nìyẹn.
That is adultery.
Ẹ gbọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé tí tí èèyàn bá jẹ́ ẹni tó fẹ́ràn ìṣekúṣe púpọ̀ jù,
Listen, you know that if you are the type that likes doing having sex with people,
tó ṣe wípé kọ́rọ́bìnrin lè kọ́ balẹ̀
you see a man, a woman,
tàbí kọ́ gbà fún ọkùnrin lè kí wọ́n bà lóhùn gan,
you see another man, you allow that man to have sex with You are distributing your body up and down.
tí wọ́n ń pera rẹ̀ káàkiri. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbogbo oríṣiríṣi irú ọkùnrin yìí, ọkùnrin tó bá bà léèyàn, ogun tí ń bẹ nínú ayé ọkùnrin yìí yóò sì transfer sínú ayé
Do you know that you have covenant with that person?
Nǹkan náà kan náà ní fún ọkùnrin o.
So also for a man, So also woman
Bẹ́ẹ̀ náà lóbìnrin náà. Irú nǹkan báyìí ó lè ba àyànmọ́ jẹ́.
It can destroy.
Téèyàn bá ní àyànmọ́ rere tẹ́lẹ̀ tẹ́lẹ̀,
If you have a good destiny,
irú àyànmọ́ ẹbú ẹni bẹ́ẹ̀ ó lè fara pa.
Such destiny can be afflicted.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Irú bí tá a ti ka ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí yẹn.
That is why we receive we hear the lesson of God.
Ńbẹ láti ṣe àpẹẹrẹ Sámsónì
Example of Samson,
tó jẹ́ Násìrì Ọlọ́run,
Nazarite of God.
tó ti ya àyànmọ́ dáadáa láti ọ̀run wá.
He has chosen a good one from God.
Tó wá torí ìfẹ́kúfẹ̀ẹ́ ara
Then because of worldly things, the lust of the flesh,
tó lọ ń bá aṣẹ́wó ní nǹkan papọ̀.
Went to have intercourse with an harlot.
Tó lọ fẹ́ obìnrin àjòjì.
He married a strange woman.
Ìdí rèé tí ọ̀tá fi rí mú.
That is why he was captured by his enemy.
Torí kìí ṣe ètò Ọlọ́run.
Because it's not the plan of God.
Ìdí rèé tí ọ̀tá fi rí mú.
That is how he was captured.
Tí ayé rẹ̀ sì parí síbẹ̀.
And his life ended there.
Èkejì tí mo tún fẹ́ ká tó mọ̀.
The second one,
Àìlèkó ara ẹni ní ìjánu ńkọ́?
Lack of self-control.
Praise the Lord.
Hallelujah.
Ẹ bá mi lọ sí ìwé Òwe
The book of Proverbs,
25:26 to 28.
Proverbs 25.
Ìwé Òwe.
Ìwé Òwe.
Yes, 25:26 to 28.
Olódodo tí ó sípò padà níwájú ènìyàn búburú. Ó dàbí orísun tí ó wù àti ìsun omi tí ó bàjẹ́. Kò dára láti máa jẹ oyin púpọ̀. Bẹ́ẹ̀ ni kò dára láti máa wá ògo ara ẹni. 28.
28.
Ẹni tí kò lè ṣe àkóso ara rẹ̀.
Ẹni tí ò lè ṣe àkóso ara rẹ̀.
Ó dàbí ìlú tí a wó lulẹ̀ tí kò sì ní odi.
Tí ò sì ní odi. Ẹni tí ò lè ṣàkóso ara rẹ̀, ó dàbí ìlú tá a wó lẹ̀ tí kò sì ní odi. Praise the Lord.
Hallelujah.
Àìlè kó ara ẹni níjàánu.
Lack of self-control.
Ó pín sí oríṣiríṣi ọ̀nà.
It can be divided into many ways.
Téèyàn bá wà láyé yìí,
If you are in your life
téèyàn ò bá ti lè kó ara ẹ̀ níjàánu,
and you cannot control yourself,
ó lè ba àyànmọ́ tí èèyàn ti yàn lọ́rùn jẹ́ o.
you can destroy your destiny.
Fún àpẹẹrẹ, àwọn kan wà tó ṣe pé wọ́n bá owó ńlé ni.
For example, Some people, they are born into a wealthy family.
Wọ́n jogún owó ni, kì í ṣe pé ẹ̀sẹ̀ ń ṣe wàhálà.
It's not that they need to struggle before they get money.
Tí mo sì lè ṣe àpẹẹrẹ rẹ̀ tí mo mọ̀.
Our father-in-law can cite many examples of them.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Ẹ jẹ́ ìpè tí èèyàn bá bá owó létí ọ̀bá lè kó ara ẹ̀ níjàánu,
If you are wealthy and you cannot control yourself,
tí èèyàn jẹ́ onínàkúnà,
you are a wasteful child.
yóò bára rẹ̀ ní ipò òṣì.
You are going to put yourself in a bad position.
Fún àpẹẹrẹ, Ibì kan bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ tá a ti ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ní early 80s.
For example,
Ọmọkùnrin kan bẹ́ẹ̀ ń bẹ̀, ẹ gbọ́, ọmọ ìbá owó ńlé ni. Ìyá rẹ̀ gan ló ní owó, ní owó tí dẹ́rù bòsì. Praise the Lord. Ìyá rẹ̀ gan lówó ju bàbá ẹ̀ lọ. Ṣùgbọ́n ìyá rẹ̀ ọ̀pẹ tí ìyá rẹ̀ ọ̀pẹ tó fi tọ́lọ́ tó fi jọ́lọ́ nípè yóò dáa fún wa lórúkọ Jésù Kristi. Torí kò ń làkọ̀ bí ìyá rẹ̀ ọwọ́ ajẹ gàba lórí owó yẹ. Ìyá rẹ̀ kọ́lé bíi mẹ́rin bíi mẹ́rin lérí ìyá rẹ̀ létí ẹ̀kọ́ ọkọ̀ sọ̀rọ̀ ẹ̀gọ́ kọ́ sí Ìkẹjà. Ọwọ́ akọ ọjẹ gàba lérí owó yìí. Ẹ̀ń tó wà secondary school nígbà tí bítù níyì, ó ra bítù fún kan nú àwọn olùkọ́ wọn, ó ra bítù fún tíṣà. Ẹ̀ tí ń kọ̀ǹtró owó tí àwọn olùkọ́ gan tí ò lè gbà. Praise the Lord.
Hallelujah.
Agbo eléré báyìí lílọ ni. Kò sí eléré tí ọmọ gbogbo eléré pé gbogbo Ìkẹjà gbogbo wọn lọ́mọ. Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Ẹ tó ṣe pé tí bá ń jáde lọ, ó ní àwọn ọmọ ẹgbẹ́ ọkọ̀ tí wọ́n máa pè ńgbà náà ní pé lágbájá tí ọlọ́gà tó lọ́mọ ṣẹ́ rẹpẹtẹ. Tí bá ń jáde lọ báyìí, yóò sà tàbí ọ̀kan tàbí ọ̀kadà bíi márùn-ún tí ó tẹ̀lé, ògùn ọ̀wà gò kan, wọ́n máa tẹ̀lé lọ, wọ́n máa escort ẹ̀ lọ. Kí dẹ̀ ní tọ́pàá? Torí bíjẹ́ ọba àdè lóde tí wọ́n bá lọ. Number one nìyẹn. Number two, tó bá mu tí yóò tán, àwọn tó tẹ̀lé yẹn, àwọn yẹn ni ó gbèdé lẹ́ngbà náà lọ́hùn. Praise the Lord.
Hallelujah.
Torí kí dẹ̀ ní tọ́pàá? Ayọ̀ ti dì mú. Owó tí ò ṣiṣẹ́ fún níná, olóyè ó lówó jù nínú gbogbo ọmọ bàbá ẹ̀. Ṣùgbọ́n torí àìkíyèsára, àìlè ìkóra ẹni níjàánu, ó sì ná owó yẹn, ó sì ná nàkúnà tán. Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Bàbá ẹ̀ ó yàwó kúrò bàbá ẹ̀, ìyàwó tí bàbá ẹ̀ ní tó méje. Nínú owó tí ìyá rẹ̀ ní, ibẹ̀ ń bàbá rẹ̀ gan ti dìde, tí bàbá gan náà fi dé èèyàn láyé. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Ẹnì kan wà jọ́ lójúmọ́, kò sẹ́ńtọ́jọ́ lójú. Tó bá sọ̀rọ̀ báyìí, bí ẹ gbọ́dọ̀ wọ̀ ṣẹ̀dá èèyàn ni. Ṣùgbọ́n níkẹyìn, ó dẹ̀ ná gbogbo owó yẹn tán pátá. Nígbà tí bàbá tiẹ̀ gan kú, tí wọ́n pín ogún wọn, tí wọ́n ṣe ilẹ̀ wọn tí wọ́n tà ń gbà yẹn, wọ́n ta 26 million. Yẹn ta lẹ̀ ilẹ̀ bàbá tí wọ́n bí táwa ti ń sẹ́ńgbà yẹn, wọ́n ta lẹ̀ wọn. Nígbà tí wọ́n sá àwọn owó yẹn, wọ́n 72 million ọ̀kan, ẹni tí one point kìíní ọ̀kan tọrọ mọ́ pọ̀. Mo fẹ́ sọ fún yín, owó tó kàn chẹ́ǹjì ni ọkàn gbà bóyá náwó nǹkan méjì tó náwó tán. Ọtí mímu ni kò lè kóra rẹ̀ níjàánu. Àbúrò rẹ̀ tí àwa tó, àbúrò rẹ̀ tó jábí kàn tí ẹgbẹ́ bí ọmọ yẹn ń gbà náà lọ́hùn ni màmá wọn ṣaláìsí. Òun ló wá ń dábí ẹdun tí ń rọ̀ bí òwe sí, torí pé ó ní ọpọlọ ń tiẹ̀. Bọ́ ìyẹn ti nílé mọ́gòdò ní ìsìn. Kódà gan ọgán dun ó dopò òṣèlú ní àwọn ìjọba tí ń lọ lọ́wọ́ báyìí ní bọ́ ìtí mò wí. Torí pé kíni? Torí pé ó kóra tiẹ̀ níjàánu lórí rẹ̀ sì pé lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Àyànmọ́táyàn wálé tọ́yàn wá sáyé torí pé kò lè kó ara rẹ̀ níjàánu, ó sì ba àyànmọ́ yìí jẹ́ nítorí àìlè kóra ẹni níjàánu.
That boy destiny was destroyed because of lack of self-control.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
James 3:5, kí ni tó wí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ pẹ̀lú.
Yes.
Bẹ́ẹ̀ pẹ̀lú ni ahọ́n jẹ́ ẹ̀yà kékeré. Ó sì ń fọ́nu ohun ńlá.
Yes.
Wo igi ńlá tí iná sun. Wo igi ńlá tí iná kékeré sun jóná.
Kí ni wọ́n sọ fún wa ń bẹ̀ yẹn?
What are we
Ahọ́n ni Bíbélì ń sọ̀rọ̀ rẹ̀ yẹn.
talking about? Tongue.
Ó jẹ́ ẹ̀yà kékeré.
It's very small.
So yẹ kí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé àìlè kó ahọ́n wa ní ìjánu ó lè ba àyànmọ́ jẹ́.
It's powerful. If you are unable to control your tongue, it can destroy your destiny.
Nínú ayé ènìyàn.
It can destroy your destiny.
Ẹ jẹ́ mọ̀ pẹ̀lú mi ló fi ẹnu ló fi bà tara ẹ̀ jẹ́.
Some people destroy themselves because of their tongue.
Nípa àìlè kó ahọ́n wa ní ìjánu.
When you cannot control your tongue,
Nípa kéèyàn máa sọ eléyìí, kó máa sọ eléyìí.
You talk anyhow.
Kéèyàn mọ̀ bí ó ṣe kó ahọ́n rẹ̀ níjánu.
You don't know how to caution your tongue.
Ẹ jẹ́ mọ̀ pé tí Ọlọ́run bá tèsì ṣe nǹkan bíntín fún ẹlòmíì báyìí,
Maybe God just bless you.
òun náà ní ọ̀rọ̀ ra rẹ̀ fún ayé.
That person will also be the one that will sell herself to the world.
Tí àyànmọ́ irú ẹni bẹ́ẹ̀ yóò fi bàjẹ́.
That that person's destiny will be destroyed.
Ẹ gbọ́.
Listen.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan nígbà kan.
Our father mentioned some.
Ní abúlé wa ní ayé àtijọ́ nígbà táwa wà ní kékeré.
In the olden days when they were small,
Àwọn bàbá kan wà ńbẹ̀.
some
Tí wọ́n bá ti lọ sóko àárọ̀ báyìí, tó bá ti ń tó bí aago bíi 12,
when they go to farm in the morning, by around 12,
ẹ̀ẹ́rì tí wọ́n wà sídìí ọdán tó ń kálukú wọn tí wọ́n máa ṣeré, ó ń kálukú wọn wọ́n máa sọ tójú wọn rí ẹ̀mí ọmọ tayò. Ṣùgbọ́n bàbá yìí tó bá ti wá bẹ̀ yóò àgbé rédíò kan lọ ayé ìgbà yẹn ní rédíò slipper. So tó bá ti gbé wá, yóò bá gbé ní yóò láòdù ẹ̀ Haruna sọ̀rọ̀ ni yóò máa kọrin. Ńgbọ́ ọba gbé dáàrin àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jí àgbẹ̀ nígbà náà lọ́hùn ní ọba máa sọ fún ẹ rí rédíò tó máa ń rà fún mi Èkó lọ́wọ́, rédíò tó rà fún mi nìyẹn, gbogbo kòkó mi ló ti gbà tán. Ìyẹn ni pé àwọn àṣòbò àwọn òròbò tó wà ní abúlé wa ń gbà náà, wọ́n máa ń yáwó èlé, wọ́n máa yá àwọn bàbá yìí lówó. Ẹni tí ó bá ti rówó san, wọ́n máa gba oko wọn ni wọ́n máa gbà dí, wọ́n máa gba oko wọn, gbogbo tí wọ́n bá ọ̀pẹ wọn, wọ́n máa gbà á. Bàbá ọba máa fọ́nbù lágbájá, gbogbo kòkó tó ń fi yáwó èlé lọ́wọ́ Johnson ọ̀rẹ́ rẹ̀ máa nǹkan dẹ̀ ń bẹ ní abúlé wa ń gbà yẹn, Johnson ọ̀rẹ́ rẹ̀ ní kò ní máa yá wọn lówó èlé, gbogbo ẹ̀ ló ti gbà. Ó ń lọ́ra rédíò yìí fún un. Ọmọ dáadáa ni gòríyà ọmọ ni ní ọmọ pọ́nlé, ní ọmọ pọ́nlé. Ọ̀dà mo fẹ́ sọ fún yín, kò tó ọdún 3, bọ̀dà tá à ń wí handsome man àtẹ̀kọ́ yìí ló ti fẹsẹ̀ rìn lọ sílùú òkè, wọ́n yí lórí gbé. Praise the Lord.
Hallelujah.
Nítorí àìlè kó ahọ́n ní ìjánu.
We need to control our tongue.
Nítorí àìlè kó ahọ́n rẹ̀ níjánu, wọ́n yí bọ̀dá yìí lórí gbé. Àyíké ń bẹ ni bọ̀dá yẹn ń gbé pẹ̀lú àti àjọ lo Èkó ńgbà náà tó jẹ́ bọ́dà wọn gbà náà lọ́hùn. Gbọ́ ọdún kọ́kọ́ dé sí ọkọ́ kọ́kọ́ gbogbo ẹrù ẹ̀ jọ, ọ̀dáná sun, wọ́n mú tì, wọ́n tọ́jú ẹ̀ tì. Nígbà tí ọ̀sán pọ́rọ́ máa lọ bí wọ́n ṣe ń gbóru ẹ̀ lu òkè nìyẹn, ẹsẹ̀ lórí ìdè lu òkè. Nígbà yè gbẹ̀yìn, mo gbọ́ pé bọ̀dá gan náà ó ti kọjá lọ ń sìn, kó tó kọjá lọ, ó ya wèrè o. Lórúkọ Jésù Kristi, ọmọ wa ò ní ya wèrè. Dídẹ̀ ní tọ́fà àwọn òbí wọn ò lè wọ ahọ́n wọn níjàánu. Wọ́n ní tíṣu ẹni bá dáa tó bá ta àádọ́wọ́ bò ni, kì í sọ́wọ́ nìkan lè yàn dáàbò, torí bẹ́ẹ̀ bá dọwọ́ bo iṣu tó ta, iṣu lè ta kọjá ọwọ́. Àádé ìpẹ̀ bo ni, tá a bá dé ìpẹ̀ bò, iṣu wò ní lè ta kọjá ìpẹ̀. Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù Kristi. Àlẹ́ ìkóra ní níjànú.
Lack of cannot control your tongue.
Tọ́lọ́ ń bá ṣèṣì ṣe nǹkan bíntín fẹ́ lómi báyìí.
If God bless someone a bit,
Tọ́lọ́ ń bá ṣèṣì ṣe nǹkan bíntín fún ọkọ ẹlòmíì báyìí.
God just bless you for some minutes.
Ibi tí ìyàwó ń tàn, ibi tí ìyàwó ẹlòmíì tí ó ti lọ́ọ́ máa gbé láàrin àwọn ọ̀tá ni.
Some of their wife will start saying it among their enemies.
Ọkọ wa ló ṣe nǹkan báyìí.
It's my husband that did this.
Nǹkan báyìí lọkọ wa ti rà.
This is what my husband bought.
Ilẹ̀ bíi mẹ́jọ lọkọ wa ti rà.
We have seven lands.
Nǹkan báyìí tẹ́ tí mò ń lò ń ọkọ wa lọ́ra fún wa.
That thing I'm using is my husband that bought.
Ọ̀dẹ̀ ń sọ ń ṣejú ẹ̀ ń tọkọ rẹ̀ ń ṣe nǹkan kan.
You be saying it where the such in a such a manner that that person you are even telling her husband has not done anything.
Àwọn Yorùbá wọ́n ní oníkùnlọ́mọ̀ọ́kà. Lórúkọ Jésù yọ̀dà fún wa o.
Amen.
So àìlè kó ahọ́n wa níjàánu ó lè yí àyànmọ́ padà.
You cannot control your tongue. It can destroy your destiny.
Ó sì lè ba àyànmọ́ jẹ́.
It can destroy your destiny.
Àwọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa kó ahọ́n wa níjàánu.
As a child of God, let's learn to control our tongue.
Gbogbo aláǹgbá ló danú délẹ̀.
Everybody are looking at, they are not, they might be friendly to you, but you don't know the one that is envying you.
Àmọ́ tí ló ń bí nínú wọn. Lórúkọ Jésù yọ̀dà fún wa o.
Amen.
Ìwé onífà wàásù oní orí 7 ẹsẹ̀ 9, kí ló wí bẹ́ẹ̀?
Má ṣe yára ní ọkàn rẹ láti bínú.
Ecclesiastes chapter 7.
Má ṣe bínú.
Má ṣe yára ní ọkàn rẹ láti bínú. Nítorí ìbínú sinmi ní àyà aṣiwèrè.
Ìbínú sinmi láyà aṣiwèrè. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ mọ̀ pé ìbínú ó lè yí bí èèyàn ṣe yàn padà.
Anger can change your destiny.
Tí èèyàn bá ti lè bínú jù,
If you are the one that gets angry easily,
ó lè ba àyànmọ́ jẹ́ o.
it can destroy your destiny.
Lórúkọ Jésù Kristi yóò dáa fún wa.
Amen.
Gbogbo ẹ̀mí ìbínú tó bá wà ní ayé wa, Ọlọ́run yóò bá ní dáná sun.
Amen.
Ẹ jẹ́ mọ̀ ìpín ẹ̀mí ìbínú ni ò jẹ́ kí Mósè dé ilẹ̀ ìlérí.
It is the spirit of anger that deprived Moses from getting to the promised land.
Kí dẹ̀ ní tó fà á?
What is the reason?
Àwọn tí Ọlọ́run kó lé Mósè lọ́wọ́,
The people around him,
wọ́n lè fi ilé ayé súyàn.
they Can frustrate your life, his life.
Wọ́n lè fi ilé ayé súyàn.
They can frustrate one's life.
Àwọn ọmọ Ísírẹ́lì.
The people of Israel.
Kò sí títí Ọlọ́run láyé yìí.
They are not always satisfied.
Bí Mósè ṣe forí ṣe tó fọrùn ṣe tó.
Despite the effort of Moses, they still made him angry
Wọ́n sì tó mú bínú tó fi ṣẹ̀ sí Ọlọ́run.
till he disobeyed God.
Ìdí rẹ̀ tọ́lọ́run fi sọ wípé torí pé o ṣe léyìí.
That is why God said, because you did this,
Ó ní wò ó bí tí mo ní kó kó àwọn èèyàn mi dé òní lè bá débẹ̀.
that is where I said you will go, but you will not get there.
Ìdí rẹ̀ tí Mósè ò fi bá délẹ̀ lórí.
That is why Moses could not get to the promised land.
Tó á papòdà ní aginjù ọba wọn débẹ̀. Lórúkọ Jésù lè yọ̀ọ̀dà fún wa o.
Amen.
Ẹ má ṣe jẹ́ kí ká ní ẹ̀mí ìbínú.
Don't allow the spirit of anger.
Tá a bá sì ní ẹ̀mí ìbínú, ẹ jẹ́ ká máa gbàdúrà kọ́ Ọlọ́run kó máa bá ní tẹrí rẹ̀ bá.
If you have it, let's pray to overcome it.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Wọ́n tiẹ̀ máa ń sọ gan àwa tá a bá ti ń dàgbà, wọ́n ní a máa mọ̀ á ní ká yàgò fún ìbínú.
As you are getting older, please desist from getting angry
Torí ìbínú lè ba nǹkan jẹ́.
because anger can destroy.
Lórúkọ Jésù Kristi, ayé wa kò ní bàjẹ́.
Amen.
Kí ni ìwé òwe wí? Ìwé òwe orí 16 ẹsẹ̀ 18, kí ló wí?
Proverb.
Proverb 16:18.
Ìgbéraga ní ṣáájú ìparun,
Ìgbéraga ní ṣáájú ìparun.
Agídí ọkàn ní ṣáájú ìṣubú.
Praise the Lord.
Hallelujah.
Kí mo tún fẹ́ ká mọ̀?
The next one is
Ìgbéraga lè fi ní o, ó lè ba àyànmọ́ jẹ́.
Pride. Pride can destroy your destiny.
Téèyàn bá ti lẹ́mìí ìgbéraga,
If you have the spirit of pride,
torí yóò yàjú sẹ́ni tí yóò yájú sí.
you look at people you are not supposed to look at.
Yóò gbéraga sẹ́ni tí yóò gbéraga sí.
You will be proud to those you are not supposed to be proud to.
Ẹ má ṣe jí ajé agbéraga.
Don't let be full of pride.
Téèyàn bá ní ẹ̀mí ìgbéraga,
If you have the spirit of pride,
ẹ gbọ́, àwọn kan wà tó ṣe wípé n tí ẹ ní lọ́wọ́, owó tí ẹ ní lọ́wọ́, ó kọjá ọjọ́ orí wọn.
Some people, the money they have is beyond their age.
Irú àwọn wọ̀nyí, owó wọn ni wọ́n máa tì wọ́n, wọ́n máa gbéraga.
Such people, their money will start to elevate them, will push them.
Wọ́n wà gbéraga sí ẹni tí yóò gbéraga sí.
They will now look at those that are not supposed to look in the eye.
Nípa eléyìí nípa ìgbéraga wọn, n tí wọ́n ti yàn wá látọ̀run,
Through their pride, what they have chosen from heaven,
àyànmọ́ lè farapa nípa eléyìí.
their destiny might be afflicted through this.
Àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ má ṣe jẹ́ ajé agbéraga o.
As a child of God, don't be full of pride.
Ẹ má jẹ́ agbéraga sí àwọn àgbàlagbà.
Don't be proud to an elderly one.
Ẹ má jẹ́ agbéraga sí àwọn wòlíì, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run pè.
Don't be proud to the men of God.
Ẹ má jẹ́ agbéraga sí àwọn tó bí asáyé.
Don't be proud to our parents.
Àwọn òbí wa, ẹ má jẹ́ agbéraga sí wọn.
Don't be proud to your parents.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Pàápàá ìyá tó sí ọlọ́kọ̀ wa wá sáyé.
Especially your mother that gave birth to you.
Pàápàá ìyá tó dẹ ẹ̀jẹ̀ sí a lórí.
Especially the mother that gave birth to you.
Ẹ má jẹ́ agbéraga sí wọn.
Don't be proud to her
Torí pé àwọn ni atọ́kùn wa tó wá sáyé.
because they're the one that bring us to this world.
Torí pé tí wọ́n bá sọ báyìí mọ́ dẹ́ni ọmọ ntọ́hún.
Whatever they say will be established.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Àlọ́ ọmọ mi bàjẹ́.
Some children are so spoiled.
Wọ́n máa sọ mọ́ì mi, mọ́ì mi, ọdún mélòó gan-an lẹ fi jù mí lọ? Praise the Lord. Sábà pẹ̀lú mi tètè lọ ilé ọkọ. Àti ọmọ ọdún 13 tí ń bímọ lónìí títí tún lóyún lóde òní. Praise the Lord. Praise the living Jesus. So tí ọmọ ọdún 13 tàbí 12 tó bá bímọ, àkọ́bí rẹ̀, sábà pé tó bá yá yóò dàbí ìgbà pé bá pé Táyé àti Kẹ́hìndé ni.
Hallelujah.
Praise the Lord. Obìnrin kan tí ń bẹ ládùúgbò wa níjọ́ kan, mo sọ fún mi ní à bàbá rí ọmọ rẹ Táyé kan yìí dáàdì, torí pé tẹ́ ẹ bá rí obìnrin àti ọmọ rẹ̀, àfi bí ìbejì, ọmọ ẹ̀gán tó ga jùlọ díẹ̀, tuntun ní bọ́dì jùlọ díẹ̀. Praise the Lord. So irú eléyìí ní ìsìn tó bá ní change díẹ̀ lọ, ìyá ọmọ rẹ̀ ó lè máa gbéraga sí yẹ pé mọ ìmí ọdún mélòó kan lẹ́fi jù ń lọ àtúrọ̀ ọmọ tó sọ bẹ́ẹ̀ fún yẹ tí yẹn bá wá sọ̀rọ̀ òdì sí kò ní mọ́ mọ́ dẹ́ ìyá tó dẹ̀jẹ̀ sí lórí. So ẹ má jẹ́ àjẹ́ agbéraga o.
Don't be full of pride.
Ẹ má jẹ́ agbéraga sí àwọn òbí wa. So irú eléyìí ó lè ba àyànmọ́ jẹ́.
It can destroy destiny.
Ó lè mú kí àyànmọ́ kó farapa.
It can make your destiny to be afflicted.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Jeremiah 28:16, kí ló wí?
Jeremiah 20.
Nítorí náà, báyìí ni Olúwa wí.
Yes. Báyìí ni Olúwa wí.
Ṣáà wò, èmi ó ta ọ́ nù kúrò lójú ayé.
Wò ó.
Ní ọdún yìí ni ìwọ ó kú, nítorí ìwọ ti sọ̀rọ̀ ìsọ̀tẹ̀ sí Olúwa.
Ó sọ̀rọ̀ sọ̀tẹ̀ sí Olúwa. Praise the Lord.
Hallelujah.
Mo tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ nìyẹn torí àkókò wa.
That is So we are going to round up.
Ẹ má jẹ́ á jẹ́ ọlọ̀tẹ̀.
Don't let us be rebellious.
Ẹ má jẹ́ á ṣe ọ̀tẹ̀.
Don't rebel.
Ẹ gbọ́, ẹni tó bá wà nínú ìjọba tó bá sọ̀tẹ̀ sí ìjọba ọ̀hún.
If you are in politics and you rebel to the government,
Pàápàá àwọn tó jẹ́ ológun.
especially the military,
Tó ń tàn báyìí lọ sẹ̀tẹ̀ síjọba àti ẹ̀ báyìí gbá mú.
If you rebel against them, that person will be killed.
Wọ́n pa ń tàn dànù ni. Praise the Lord.
Hallelujah.
Wọ́n bá sọ̀tẹ̀ síjọba wá fún òfin pàjágbàjọba tí wọ́n bá igbó ń tàn mú. Ikú lérí ẹ̀ṣẹ̀ wọ́n pò ń tàn dànù ni. Praise the Lord. Ṣé má jẹ́ àjí ọlọ́tẹ̀?
Don't let us be rebellious.
Ibi gbogbo tá a bá bára wa, ẹ má jẹ́ àjí ọlọ́tẹ̀.
Wherever we find ourselves, don't let us be rebellious.
Ilé iṣẹ́ kan la bára wa ni, ẹ má jẹ́ àjí ọlọ́tẹ̀.
If you are in an establishment, don't be rebellious.
Inú ìjọ Ọlọ́run, ẹ má jẹ́ àjí ọlọ́tẹ̀.
In the church of God, don't be rebellious.
Bíbélì wípé ó ní ilẹ̀ gbígbẹ ní àwọn ọlọ́tẹ̀ máa ń gbé.
The Bible says, He said the rebellious will be on dry land.
Ẹgbẹ́ eléyìí, Kórà, Dátà àti Abrahamu.
The three people he mentioned,
Wọ́n sọ̀tẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n sì kúkú kú tí ẹnìkan kò kú rí.
they rebelled against the man of God and they die a sudden death.
Ta ni ìránṣẹ́ Ọlọ́run tá à ń bá wí? Mósè ni.
They rebel against Moses
Mósè tí Ọlọ́run bá sọ̀rọ̀ ní ojúkorojú.
that God speak to face to face.
Tó jẹ́ òun ni ó kó wọn jáde ní oko ẹrú tọ́lọ́run lò láti kó wọn jáde ní oko ẹrú.
He was the one that brought them from captivity.
Òun lọ́lọ́ ń lò láti kó bàbá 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 wọn jáde kúrò ní oko ẹrú.
He was the one that God used to set them free from slavery.
Tẹ wá débì kan ní aginjù.
You now get to a place in the wilderness.
Tẹ́yìn mẹ́ta tẹ́ wá kóra yín jọ.
Three of you now gather together.
Tẹ́ wá ń sọ fún pé kí ló lè ṣe táwa náà ò lè ṣe?
What is he doing that we cannot do?
Ìdí rẹ̀ tí ìbínú Ọlọ́run fi ru jáde
That is why the wrath of God came over them.
sí ẹ mẹ́tẹ̀ẹ̀ta.
The wrath of God came over them.
Ọlọ́run wá sọ fún Mósè pé kó kó wọn bóde.
God said, "They take them out."
Ọlọ́run sọ fún Mósè pé ó ní kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kúrò rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ibi tí wọ́n bá wà.
He said the people of Israel to leave that vicinity
Torí pé ó sì ọ̀tẹ̀ sí ìránṣẹ́ òun pé wọ́n jẹ́ kí ó kú irú ikú tí ẹnìkan ò kú.
because they rebel against my servant. I will make them die.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n kú ikú tí ò kú rí.
They die. They were dead.
Ìyẹn ni pé wọ́n wọlẹ̀ láàyè.
They entered the ground alive.
Tá a bá jẹ́ olùkà Bíbélì, á mọ ìtàn yẹn dáadáa.
We used to read our Bible very well. We know.
So ẹ má jẹ́ ká sí bí ọ̀tẹ̀.
Don't let us be among the rebellious people.
Ọ̀tẹ̀ kì í mú nǹkan rẹ̀ bá ìgbé ayé ènìyàn.
Rebelling cannot make you go forward.
Àwọn ọkọ, ẹ má jẹ́ á ṣọ̀tẹ̀ sí aya wa.
Your wife, don't rebel against your husband.
Àwọn aya, ẹ má jẹ́ á ṣọ̀tẹ̀ sí àwọn ọkọ wa.
Husband, don't rebel against your wife.
Ẹ̀yin ọmọ, ẹ má jẹ́ á jẹ́ ọlọ̀tẹ̀ sí àwọn òbí wa.
Children, don't be rebellious against your parents.
Ọlọ̀tẹ̀ lọmọ mi.
Some children are rebellious.
Àtọmọ àtìyá wọ́n dẹ̀ sí ọ̀tẹ̀, wọ́n sì sọ̀tẹ̀ sí bàbá.
Both mother and the children will rebel against father.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ mọ̀ pé àwọn ìyá mi wọ́n bàjẹ́.
Some mothers are very spoiled.
Wọ́n sì yí ojú ọmọ, wọ́n yí padà.
They will make their children,
Wọ́n kọ ọ̀rọ̀ bọ ọmọ nínú.
they will make their children to dislike their father.
Wọ́n sì sọ̀tẹ̀ sí bàbá.
They make their children rebel against their father.
Ah, obìnrin míì ó sì yí ojú ọmọ, ó sì yí padà.
Some mothers will make their children,
Káwọn ọmọ kí wọ́n máa fẹ́ràn bàbá.
they will make their children not to love their father.
Ẹgbọ́n tírú bàbá bẹ́ẹ̀ tó bá gégùn fúrú wọn.
If such father lay a curse on them,
Sáwà sọ ikú ti ń tí ọ̀dà.
are we going to say he has done wrong?
A sọ ti àwọn bàbá tó jẹ́ bàbá pàpà ńlá gé o.
There are some fathers that are wicked.
Tọ́rọ̀ bàbá mi hàn ní dìsáàfù ẹ̀ ní fọwọ́ ara wọn fà.
Some fathers deserve it
Ṣùgbọ́n bàbá tó jìyà lórí ọmọ,
But a father that labor on the child and perform his duty on that child,
tó ṣe ojúṣe rẹ̀ tààrà lórí ọmọ, tó wá tà àkókò kan tí wọ́n ọ̀yà tó wá yíjú àwọn ọmọ yẹn tó yí kúrò
and at some point in time you now turn them against their father.
Tó wá sọ̀tẹ̀ tó yíjú àwọn ọmọ tó yí kúrò lára bàbá wọn.
You now rebel against your husband and make the children to
Kọ́ ọmọ má bàa lè tọ́jú bàbá wọn tẹ́ ẹ̀ sọ̀tẹ̀.
so that they will not, so that they will not take care of their father.
Ah, ṣé dúró ọmọ náà tí wọ́n bá forí gbègùn tó burú jù ni?
If those children are caused, is it too much?
Nípa àsọ̀tẹ̀ àyànmọ́ lè farapa.
Through rebellious, your destiny can be destroyed.
Lórúkọ Jésù Kristi, àyànmọ́ wa ò ní farapa.
Amen.
Ẹ jẹ́ á dìde dúró.
Let's rise on our feet.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
À ń lọ ilé wa náà nìyẹn.
We are going home.
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run.
Let's tell God, Lord, I've heard your word.
Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ báyìí. Ẹ̀yin máa mo gbọ́ ọ̀rọ̀ rẹ.
I've heard your word.
Ọlọ́run ayérayé o.
Father,
Má jẹ́ kí àyànmọ́ mi ó gbọgbẹ́.
don't let my destiny be afflicted.
Má jẹ́ kí àyànmọ́ ọmọ mi má jẹ́ ó farapa.
Don't let the destiny of my children be afflicted.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Turn it to prayer in the name of Jesus.
Àyànmọ́ mi àtàyànmọ́ àmọ́ ọmọ mi, má jẹ́ ó gbọgbẹ́, má jẹ́ ó farapa. Má jẹ́ ó gbọgbẹ́, má jẹ́ ó farapa o. Má jẹ́ àyànmọ́ mi ó gbọgbẹ́ o. Má jẹ́ ó farapa o. Má jẹ́ àyànmọ́ mi ó gbọgbẹ́, má jẹ́ ó farapa o. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Ẹ̀mọ́ ṣe bẹ́ẹ̀. Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ sọ fún Olódùmarè.
Amen. Let's tell God,
Àyànmọ́ rere tí mo ti yàn láti òde ọ̀run wá.
My good destiny that I have chosen from heaven.
Ọlọ́run ẹ̀mọ́, fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti mú àyànmọ́ rere mi ṣẹ.
Father, give me the grace and opportunity to fulfill this destiny.
Àyànmọ́ rere tó ti yàn fún mi láti òde ọ̀run wá.
The good destiny I have chosen from heaven.
Fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní nínú ayé kí n lè mú àyànmọ́ rere ṣẹ.
Give me the grace and opportunity to fulfill that destiny.
Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Àyànmọ́ rere tí mo ti yàn láti òde ọ̀run wá. Fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti mú àyànmọ́ ṣẹ o. Olúwa, fún mi láǹfààní àti oore ọ̀fẹ́ láti má yànmọ́ ṣẹ.
Father, help me, O Lord.
Olúwa ṣe bẹ́ẹ̀. Ẹ̀mọ́ ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Àǹfààní àti oore ọ̀fẹ́ láti má yànmọ́ ṣẹ, Olúwa wá fi fún mi o. Olúwa fi fún mi. Ẹ̀mọ́ fi fún mi o.
Give me the grace and opportunity.
Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ a sọ fọ́lọ́run.
Let's tell God, Holy Spirit,
Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Olúwa, dáàbò rẹ bò wá.
protect us.
Mo di ààbò rẹ yí wa ká.
Father, protect us.
Olúwa, má jẹ́ á bọ́wọ́ lọ́wọ́ o.
Don't let us fall into a victim of kidnappers.
Ẹ̀mọ́, má jẹ́ á bọ́wọ́ ajínigbé o.
Don't let us be victim of kidnappers.
Ọlọ́run ayérayé o.
Lord,
Fẹ̀jẹ̀ rẹ ṣaláàbò lórí wa.
use your blood to cover us.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Run into prayer in the name of Jesus. Father, protect us in the name of Jesus. Don't let me and my children be a victim of kidnappers in the name of Jesus. Use your blood to cover us in the name of Jesus. Wherever we go, oh Lord.
Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Àjíǹde àti ìgbà ọpẹ́ wa.
Amen.
Lórúkọ Jésù, Olúwa kó gba ẹ̀yẹ wa.
Amen.
A dúpẹ́ fọ̀rọ̀ iyebíye yìí lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Amen.
A gbàdúrà lórúkọ Jésù Kristi Olùgbàlà. Oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè mú àyànmọ́ rere tá a yàn láti ọ̀run wá. Àyànmọ́ rere tá a yàn láti òde ọ̀run wá lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti àǹfààní láti múṣẹ, Olúwa kó wá fi fún wa bẹ́ẹ̀.
Amen.
A gbàdúrà lórúkọ Jésù, àyà wa, Olúwa má jẹ́ kó farapa.
Amen.
Má jẹ́ àyàn wa gbọgbẹ́ o.
Amen.
Olúwa gbọ́ àdúrà náà.
Amen.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Amen.
Ọlọ́run ayé ayé o, bá táwọn nípa àti agbára bá ti fẹ́ mọ Olúwa kó máa bá wa lọ.
Amen.
Ọ̀sẹ̀ tuntun tá a tó fẹ́ mú ìlórúkọ Jésù, Olúwa jẹ́ ọjọ́ sí ayọ̀ fún wa.
Amen.
Lórúkọ Jésù, Olúwa náwó agbára ní ayé wa.
Amen.
Pèsè fáìní wa ẹlẹ́dàá.
Amen.
Mo di ààbò rẹ yí wa ká o.
Amen.
Olúwa gbọ́ àdúrà náà.
Amen.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen. Amen.